From opening. That's a fight. Common sense now. And then brother, the deceased said there was argument when they got home. The noise from their room upstairs.
Okay.
Died. And the guy died. Let me say this to you. Everybody on this platform, listen to me tonight, and they think Wunmi is free. Far from it. The evidence.
No, no, Baba, no, but no.
Well, let me finish.
Wait, wait, just 1 minute. No, you said something. You just said something. I wanted to correct you. Just 1 minute. What I want to say, what I'm arguing is not about I'm arguing that Wunmi is free or not. What I'm trying to say, if we were to go into court and Wumi's lawyer or whoever is defending is asking you, is going to ask you critical questions like giving not circumstantial, actual evidence. So give me those actual evidence. Let's assume I am defense lawyer.
Okay, wait, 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 wait. Rotex. Is that Rotex, right?
Yeah.
All I'm praying for, Corona to pass a good judgment and the case goes to DPP and it goes to High Court. See, when the case gets to High Court, I swear to God on my life, Wunmi is done. She's done. She's doomed. Even forget about our own utterances. Mohbad kú. Ní Liam, ikú ní Liam kú Mohbad. She's done. Wunmi has Wait, wait, let me
But Chessman, if anybody is not presenting that thing, nobody will use it.
Say na just to say she's done, she's done. Where are your evidence wey go make her done?
Not evidence.
Exactly. Nǹkan tí mo sọ ní sẹ̀lẹ̀ náà.
She's not even a suspect.
Ṣe wọ́n ní gbogbo kò tí sẹ́ni ní gbogbo tẹ̀sán tó ti lọ tó ti lọ síwájú
She's not going to be there. She's done, she's done.
Wait, wait.
jọ́ọ̀jì.
Ẹ gbọ́n àwọn pípì kan máa certify ọ̀rọ̀ wọn under oath.
Rotex is teaching you now. You are there arguing. It's done, it's done.
Guys,
Ó ti Sẹ̀lẹ̀ God bless you.
We are not any sùúrù now, guys. Same page. Case ò tí the criminal court yet.
They are telling you now, bring your argument forward.
We are in the coroner court to establish how and what killed him.
You can Chessman cannot to cannot engage you engage somebody. You go here just like go begin insult begin insult Rotex.
That's the point we need to focus on. Because listen, the moment that case gets to High Court, Wunmi is doomed. There's no way out. I swear to God, there's no way out. So I like to focus lórí pé báwo ló ṣe kú. Medical ní pé ó wà unascertained. Èmi gan ní evidence lọ́wọ́ pé Wunmi once they get to High Court, you are doomed.
Wunmi is with the medical with the medical result wey they don tell una now say the death is inconclusive.
And let me say this tonight here. There's no way this coroner inquest can finish and they can exonerate Wunmi.
So how is it done? Una say una say they stab am.
Impossible. They can never even kò bá jẹ́ negligence kò ní lọ free.
Now they say no stab wound. This guy is so dumb.
Kò possible.
Okay, can I ask you a question now?
You are working with 30 people
I just want to a question always.
Yeah.
I want to ask you.
Say and legal.
Okay. All this evidence they spending at the Prime Boy saw, have they not said this before the police previously?
No, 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 no.
I don't know. I've not seen that statement. I've not seen it.
Obviously, they would have said it. Then why is it that they detained Prime Boy and Spending and they left Wunmi?
Declared wanted o.
You
Wọ́n ti já wọn bọ́ o.
Make e go.
Ṣé wọ́n ti já wọn bọ́ kẹ̀? Ẹ jẹ́ sáyé pé níbi tí mo wà.
Wọ́n ti já wọn bọ́.
Pé òde lu òyìnbó rí.
Pẹ̀lú African TV ló ń bú lọ́wọ́ o.
Ìpọ̀tù ẹni tó ṣe báyìí nínú gbogbo
Wọ́n á tẹ̀sí àwọ̀rò lẹ́nu báyìí.
Parí ẹ̀rí pìpìrì.
Ah, African TV wọ́n ti parí ẹ̀rí pípì.
Ah, what happened now?
English ló mú bọ̀, a máa sọ English bí ọ̀pẹ rẹ̀.
How did you come here? Ah, Lexus life just went off.
Wọ́n ti báyé tí African TV jẹ́.
Ah, the life just went off.
Tó o lè sọ̀rọ̀ ó ti lọ́dà ẹyẹ tó mọ̀ sàn ẹ ó wá rojọ́ bíbà.
Èmi lọ̀daràn ẹyẹ tó pọ̀sán, bọ́dà mi.
The life just went off. Maybe they were not happy and Lenshi wasn't there.
Kò lẹ́ẹ̀mí yọ̀tọ̀ ẹnu ló níbi ìtajà kàrà ẹnu.
Lenshin's life, sorry, the life went off.
Ọlọ́run fún wa ní talent àfi máa fi yàn sí ẹ̀yẹ. Àtẹ̀yìn wa ní kọ́ ọmọ yìí kan lọ sí studio. Ẹ gbé mọ́tò ẹ̀ wá ń gbọ́kadà ọ̀nà náà lọ́kadà. Ẹ ó tún dé studio mi, àwọn ọmọọṣẹ́ mi rò pé olówó lówó, wọ́n rí body, wọ́n rò pé ó wà lọ́wọ́ wọn mọ̀ pé body ni kò sí jì. Àwọn ẹ̀ máa ń yọ̀ sí lọ́wọ́.
Bọ́lá tí ẹni sùúrù. Ó lóun fún ọmọ yẹn lówó.
Ọ̀yà ọ̀yà.
Ó
Africa Television bàjẹ́ o.
Pé àwọn bá ní ẹ̀rù àwọn yọ̀ sí lọ́rùn, àwọn bá ní ẹ̀ bàbá ẹ fún wa ní nǹkan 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 ló bá ó yọ 1,000 yẹn ewé jewé báyìí, ó yọ síta báyìí.
Ṣé bàbá tó fẹ́ gbé 50 million lẹ́nìí? Alẹ́ ti ṣí èrè.
Kí ni ó invest? Kí ni nǹkan tó ná lórí justice yìí? Ó lóun náwó mọ́tò, ó lóun wọ mọ́tò wá.
Ó ní bóun ṣe wá síbàdàn iná is part of it, invest ni. Òun wọ mọ́tò, ó wọ mọ́tò èrò lọ́wọ́ Ìbàdàn.
Mo sọ fún yín pé nǹkan tó sọ fún Oríyọmí lánàá nìyẹn.
Èmi kì í wọ mọ́tò èrò lọ Ìbàdàn. Tí ó bá yẹ lọ́wọ́ ní mọ́tò èèyàn.
Ẹgbẹ́ láti ẹgbẹ́ lè tó pa mí lẹ́rìí jù. Báwo ni wọ́n ṣe máa parọ́ ojúkojú? Ẹ́ ìwọ tó sọ pé ó sọ fún wa pé òun gbé ọ̀kadà, ó wá ní 200,000 tó fi ń ṣe fàájì, ó lè máa gbé Bolt, ọ̀kadà ló wá gbé kiri.
You see, and York Daddy left there. He came here and to be making joys of African television. Is this the justice you people are looking for?
Please hold on.
People are just eating yourself.
I go see this African TV. Make I meet am.
Bọ̀dá láti kí ni láàrin ṣe fún yín? Mi like ẹ̀, mi like bẹ́ẹ̀ ṣe yí ẹ̀yẹ o.
1,000 naira.
Àwọn irọ́ tó pamọ́ mi náà ló díje mi àjẹ́ kó máa fi ní cover sheet ẹ̀ káàkiri. Kó máa ló sign ẹ̀pẹ̀, ó sign contract, kó máa sọ pé mi ni mo sign. Láti jọ tí mo ti release orin bàbá Mohbad, ṣé ẹ gbọ́ pé mi àti bàbá Mohbad drag kankan?
Dàtẹ́ẹ̀tà.
Ẹ ṣé ẹ gbọ́ pé mi àti bàbá Mohbad drag anything?
Ṣèbí nǹkan tó bá lérè náà máa drag lé lórí.
Mídé, Mídé, wà láì ó ṣèyàn, kò séyàn lára ẹbí dé.
Kábàá yín sọ dẹyọ kan. Òun ni mo sọ fún bàbá Mohbad. Wọ́n dẹ̀ dé studio.
Orin Yọjú dùn gan, ó trend ju orin làyẹ bàbá làyẹ bàbá Mohbad lọ.
Ṣé mo wà Nàìjíríà ní débi pé màá gbé màá sign agreement pẹ̀lú bàbá Mohbad? Cover sheet ẹ̀ káàkiri. Tó bá ti bí ẹni èrè bí fún èmi ló máa fi cover sheet.
Tọ́lá ní nìkan ló ra orí bàbá Mohbad. Láwọn nìkan lọ́mọ ọkọ látòkè délẹ̀.
Gbé wọlé tó yẹ ló máa sọnù àmúlẹ̀ alẹ́ lórí olórí fún ká fi gbé wọlé bìkan ká tó rí èèyàn tó máa jọ gan bìkan kò sí èèyàn tó jọ gúdà tó soríra bàtà oríra gàjà orí tóbi ju gbogbo ara lọ, ó soríra bàtà, ó ṣe párí bí párí húdà.
Yé.
Tó bá bàbá ṣòro. Nígbà wo ló ti sílẹ̀ lórí
Ìyá ìmọ̀ wá pèsè olórí fún wọn
Young daddy, everybody, mú kí yín o. Ẹ jọ, nǹkan tẹ́mi fẹ́ sọ ń sìn, ó yàtọ̀ sí nǹkan tẹ́ ń sọ. Ẹ jọ, nítorí Ọlọ́run ọba. Ah, gbogbo wa sọ wípé torí mobile la ṣe wà ní orí TikTok. I believe pé wọ́n ti ń sọ̀rọ̀ X platform, X space for some time now. Nǹkan tí X space lè ṣe fún wa, TikTok kò lè ṣe o. X space is going on now. And I can see loads of people here.
Èwo ni X space?
Lórí ẹbí, ẹ má bínú o, but mo believe pé
People cannot thrive on X. Can't thrive.
600 and something.
Olórí ẹbí mọ̀ nǹkan tó ń ṣe ní X ni.
X factor, I mean,
Kò lè rí láìfù ṣe ní X.
Olórí ẹbí gbóyìnbó tó fẹ́ lọ lò ní X kìíní ni.
TikTok ṣe o. Ìwúlò X just here, that's what I can
What do you want us to do?
Please encourage your followers, please. Olórí ẹbí, olórí ẹbí ní gbogbo wa tẹ̀lé.
That one build the page for us.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ encourage our followers tó bá lè lọ sí kó join wa lórí X space ń sìn.
Ẹ fẹ́ dárúkọ bẹ̀.
X space.
Olórí ẹbí ó lọ sí láti wẹ̀rẹ̀ ó lè dárúkọ bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Lẹ́sìn òní kú rẹ̀. Èmi tí o mọ̀ kọ́ lórí ẹ̀sìn.
That one wan build the page for us.
Wẹ̀rẹ̀ lẹ́sìn ó lè dárúkọ bẹ̀.
Bóyá ìran ẹ̀ máa ẹ tiẹ̀ ti lọ bì kan bá ṣe wà bí ẹ̀ lè sọ fún wa pé ti lọ bì.
No, bóyá bí wọ́n ẹ̀ ṣe sọ́nà ni wọ́n ṣe ń lọ síbẹ̀, Crush Queen ló ń sọ̀rọ̀ lọ́wọ́.
Ẹ̀ ah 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 fóònù mi.
And most of us náà ló wà lórí méjèèjì yìí náà wà bí àwọn díẹ̀.
Ẹ dárúkọ bẹ̀.
Adé ò ní àkáǹtì ńlẹ̀ o. Kí ló wá? Kí ló fẹ́ fi fóònù wá?
Ó máa tẹ X yẹn lórí TikTok tó wà yẹn ni.
Asked earlier, a simple answer should have been given to you. But because there's something hidden. Look at the response you got. For a Honest question.
I know, I know. I know, and that was why I told him. That was why I told him he did not answer my question.
And the girlfriend, what kind of a Man will even be with that kind of a woman?
I told him he did not answer my question.
Eh? Imagine.
That was why I had to give it to her. I can never submit to her.
Mo ṣì wá bíbá olórí ẹbí, mo dúró dè yín, sir.
God forbid.
Ẹ bá wa pé ibẹ̀ yẹn pé káwọn èèyàn kọ sílẹ̀.
Free platform ní justice_Mohbad. Mo ti fi sórí comment wọn, comment section.
Bóyá pet cake.
Thank you so much, sir.
Ṣé mo lè sọ̀rọ̀? Mo fẹ́ sọ̀rọ̀ kí n lè join wọn ní X.
Thank you, sir.
Ọ̀yá, ẹ sọ̀rọ̀.
Okay. Good evening, everyone.
Ẹ̀yin fans
Since we have
Ẹ̀yin fans tẹ́ bá ní fóònù, ẹ lọ join ní wọn ní X báyìí. Ẹ lè wá bí ìbọn. Bóyá sọ̀rọ̀, pet cake yọ.
X ń bèrè three
I want to say this.
Ẹ jẹ́ bá wa mute.
I want to say this that everyone, I know we are seriously working hard. Do not allow anyone to talk you down. We are working so hard to see that we get this justice. Some are making noise around, while some are using both their money, energy, come online, listen, contribute to follow. And that was why I asked a question if there's a trophy set for the first person, because I see no reason why everyone cannot work together. To me, this is my take. I will not want anyone to tamper with you people's mental health.
Tó ti tamper láti ìgbà wo?
We have legal team working, and some people felt they know more, and they have another barrister. The question is this: why are they complaining when they have access to that barrister? Why didn't they
Ta ló máa túmọ̀ nǹkan tó ń sọ ìbúra àti báyìí?
They know to that barrister to push it instead of coming on Black App to be talking at all the time and exposing secrets to this other team?
Máì máa ń sọ̀rọ̀ bí ẹni tí ó jẹ látọ̀ Oh, dey play.
I will not support all this info they want from the legal team. Every info that has been established, as in, okay, for instance, if, for instance, issue of DNA now, that one is in court already. So it can be, yes, you can just, okay, DNA has been approved, we are on it, fine. But the moves on ground in which has not been approved shouldn't be said outside, because these people can attack that your move. To me, we shouldn't be too hasty to get information, because this is what has been killing us for a very long time. Everybody wants to analyze in the form of, in the course of, in the
Ẹ̀yin wèrè, sẹ́yìn àwọn legal team yín ló máa sọ fún wa tó bá wà approve àbí kò wà approve. Ẹ̀yin ọ̀dẹ̀.
Analyzing what we have, and they are picking our points, using it to work against us. I think it's high time we start channeling all these things we know. Look for one of the hosts that you know they are justice for Mohbad that can always link to the legal team. Push your idea to them without making it noise outside, and the people, the host will just push to them. That thing you want to say for everybody to hear, and see, we still get to the right hand, the legal team, and they will work with it instead of saying it out. I want to plead Work together. This battle, some people are saying, "What have the legal team done? What have they done?" Me, I sat down, I looked at this whole thing. What really made me to calm was issue of Darosha. This is a guy that was petitioned and they called him, and at the end of the day, since that time, a kind of strong matter like that, since that time, nothing was done again. They just push it aside. And look at Baba's own that is just a mere something. Look at the way they are taking it so hard. So this is where you will know that these people are just using all power to suppress us. Now, what can we do? This is where I really want us to hammer on now. Is we can see clearly that the police are not helping us at all. Case is in their hand and they are frustrating us. We need to start calling them out. We have every right
Ẹ̀sìn lọ police fi ń sílẹ̀ àbí kẹ́ lọ vigilante.
If the judiciary, they are delaying us by approving some things submitted to them, we should start calling them out. This is what we need now, not this fight or we want to get information, we want to get information that, okay, the question is this. If you need information and you know that this information will always jeopardize our movement, our cause for getting justice, what will you prefer? Will you want the information to hold on for we to get our what is it called? Our justice? Or you want to get this information and the enemy will make use of it against us? So I think to me, the best thing we should do is let us manage information. Let's call the authority that are frustrating this case, the police, the judiciary. Let's start calling them out. In doing this, we will put pressure on them. They don't like us calling them out, but we need to start calling them out. And in the movement, the peaceful movement that will be coming up soon, I think it should be majorly on these people, these powers, telling them to sit up and attend to our case before it will be escalated.
I don tire for Apakajaye Transformer Apakajaye. He did not give you anything for 9 months. Olodo people.
These are just the little thing I have to say. And issue of people trying to win trophy, please let's leave them. Let us just focus on what we are pursuing and let's not allow any news that come to just demoralize us. That will not help us. Rather, it will even hinder your own health as well. Let us just waive everything. Let's be seeing it. Like me, the way I look at this case now is that we have a mighty rock ahead of us that we need to roll out. And we all need to come together to push that rock away so we can have access to this justice. And what is this rock? These are the powers. Let's start calling out the police. Let's start calling out the judiciary to sit up and do the needful. Thank you.
Thank you, Pet Cage. Who has something nice to say? Hmm? Didi.
Something nice or something little.
Hello, sir.
Hello.
Can you hear me? Can you hear me, please?
Yes.
Ẹ ṣé, Uncle Àti, mo dúpẹ́ o.
Didi, 1 minute. Sorry.
Hello? Okay.
1 minute, sir. Yeah, yes, this time.
Ẹ ṣé, mo dúpẹ́. Yẹ ẹ ṣé. Mo lérò wípé lára nǹkan tó yẹ ká ṣe ni pé tá a bá kàn sọ pé wọ́n ń gbọ́ wa, wọn ò dá sí i, wọ́n ṣe kinní kan, wọn ò ṣe gbá ọkọ̀ tí ẹ̀ tún rò ni pé ṣé agbẹ́jọ́ lọ bá àwọn senators wọ̀nyí, agbẹ́jọ́ lọ bá honourable, because ó yẹ kí àwọn kan wà kọ́ mú lẹ́tà lọ fún wọn, kọ́kọ̀wé lóòótọ́ abádéyàn gbọ́ àmọ́ gbọ́ gbàtẹ́ pè mí sí tẹ́ ẹ gbọ́ pé kínní ẹ jẹ́ ká tiẹ̀ ìṣe yẹn kó lè wà nínú àkọọ́lẹ̀ pé ṣe bá tún ní kẹ́ bá wa dá sí i, àwa sọ́dọ̀ yín.
Kì í ṣe wípé ẹ ṣé kí wá dá sí ohun tí mo kàn ń gbọ́ lójú títì. Bọ́ọ̀ bá tiẹ̀ ní ṣe nǹkan kan, ká parapọ̀, ká kọ́, ká mú lọ fún wọn l'Ábùjá. Nígbà yẹn àwa mọ̀ yìí pé yes, ẹ̀ níbi tó wà. Lóòótọ́ ẹ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ń ṣe, wọ́n ń ṣe tiwọn. Ẹ jẹ́ ká ṣe gbogbo ọ̀nà tá a bá lè gbà náà. A lè tún máa ṣe protest lókèrè. N kí fẹ́ sọ nìyẹn o, ẹ ṣé o.
Thank you. Yeah, to what Mommy Oyolorun said, even in this, because it's no longer in news that we'll be having peaceful movement in Abuja. Even in this peaceful movement, they can write whatever they want to write.
And
That movement, they will hand it over
Sorry.
to the Senate. Okay. And also, I will also advise that they should write to the judiciary. Supreme Court is between Force Headquarters and NAS. Now they move to Supreme Court and hand over to them too because they are in charge of the judiciary. Then
Yes.
yes, they hand over the other one to Force Headquarters. I think they can do that. It's not a secret matter. They can do that. It's fine. It's fine. That's my submission.
Thank you, Best Cage. Ó ga gan ni o.
We will get there lágbára Ọlọ́run, a máa débẹ̀. Police station kò kí ń ṣe court. Inquest kò ń ṣe station, ẹ̀ kò ń ṣe court. Anybody tó bá mú ní station, wọ́n yìí máa gbé ẹjọ́ lọ sí court. Ẹ jẹ́ ká múwèé lọ fún wọn, kó dé ọ̀dọ̀ wọn. Adájọ́ gan, ọ̀gá ọlọ́pàá, kó dé ọ̀dọ̀ wọn, pa àwọn kan ti gbọ́ gbogbo ohun tó ń ṣe yìí. Ẹni tó bá rí tó fẹ́ di ẹjọ́ lọ́wọ́, tó sọ fún wa. Tó bá jẹ́ pé ọba láṣẹ ju àwọn kankan fúnra wọn lọ, ká kúkú mọ̀, ká kúkú mọ̀.
Pet cage, pet cage.
Mi ò rí rúùlù yìí rí o.
Ṣé rí ara àwọn nǹkan tí mò ń sọ lélẹ̀ pé tó bá pé public ló ní nǹkan, irú àdí àtẹ̀gbé wáyé, lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n á kàn pa láṣẹ pé òkè ìwọ Bukky Jesse, lọ kọ báyìí báyìí báyìí, ká pín lẹ́tà yẹn, kéèyàn kọ lẹ́tà bíi ibi téèyàn máa kọ sí ó ju ọ̀nà 20 lọ, gbogbo àwọn necessary office, kéèyàn kó jẹ́ the same topic ló máa wà ní gbogbo lẹ́tà yẹn kọ́ dẹ̀. Ìtò ń lọ sí Àbújá kó lọ, ìtò ń lọ Port Harcourt tó lọ Lagos, tó lọ bá Senate, tó lọ sí Senate, ìkan á gbà nínú gbogbo ẹ̀. Àbí òye yìí? So ibi tá a ti
Bọ́dà Láti, ẹ má jẹ́ ká fi Bukky Jesse kọrú nǹkan bẹ́ẹ̀ yẹn, á lè fi Àǹtí Kẹ́mi Olúnlọ́yọ̀ọ́ kọ.
No, a kàn fi example ni a fi ṣe.
Ṣiṣẹ́ Ah, ó yé mi, bọ̀dá mi.
Wọ́n ti tójú sọ.
Nǹkan tí mo kàn ṣe sọ bẹ́ẹ̀. Ẹ ṣé mummy, ẹ ṣé mummy, ẹ ti get ẹ̀. Nǹkan tí mo ṣe sọ bẹ́ẹ̀ nìyẹn. Though she is a blogger.
Ẹ̀rẹ̀ Kẹ́mi Olúnlọ́yọ̀ náà, onírọ́ ló ń pè wọ́n. Onírọ́ ló ń
No, she can still write it. Ipò péyàn ló ní lọ́rùn míì péyàn ò lè kọ lẹ́tà náà.
Ẹ̀yin wèrè.
Wọ́n dojú sọ Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀ náà.
Burúkú làwọn people yìí. Kẹ́ni pé wọ́n ọlọ́pọlọ Kẹ́mi Olúnlọ́yọ̀.
Kò dẹ̀ kì í ṣe blogger. Like wọ́n fẹ́ máa make narrative pé bàbá ló pe blogger. And when Bọ̀dá Lati called me up, ara àwọn nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. I feel if Bukky Jesse don't mind, ní orí one of his show ló yẹ kó ti sọ pé bàbá ò kò sanwó fún mi. Bàbá, I'm a blogger, I can interview anybody, I pick things online. And yeah, she keeps saying it, but she needs to come out again and say it in her next show. Ni mò ń sọ yìí, sister mi, ṣó yé yín? That she, yeah.
Òun ló máa ná owó.
Exactly. That she needs to keep saying it and say it again. And another thing ni
About because Mr. Lati clarified this morning pé wọ́n sọ pé wọ́n invite baba ni wọ́n arrest baba, but in the actual sense he was arrested. Ṣé rí irú àwọn nǹkan he was detained, you see. Speculation ní tẹ́lẹ̀, but gbàtà gbọ́ lẹ́nu Mr. Lati sìn me, I now believe it pé, oh, so tọ́ ni maybe because I believe he had heard it from a reliable source for him to say that. So ṣe rí irú nǹkan that day tí wọ́n invite baba, ṣe mọ̀, so many people thought they arrested baba and a lot of people came out, even Aduni, Auntie Aduni Top, and all those people, the nation was tense. Wípé, "Ah, ah, arrest this man ke." We shouldn't have kept quiet. Even nígbà tí bàbá jáde, ó yẹ ká jẹ́ kó come out to the public that baba was arrested. Because what they want to do, in my own opinion, is this. They want it in a record. Wípé àwọn rẹ̀ arrest baba for this. And that is what they just achieved. Wọ́n kàn wò pé because why would you say they should bail him if you just invite him to come and talk on nǹkan tẹ́nì kan kọ sínú petition? Why the bail? So tí bail ṣe ti wáyé yẹn, mí gbọ́ ti arrest ẹ, wọ́n ti arrest wọn nìyẹn.
And again,
Why tí wọ́n fi pé bàbá? Why tí wọ́n fi pé bàbá lórí ọ̀rọ̀ kú yìí? Kí ẹ ó dọ̀ ẹ ó dọ̀ ẹjọ́. Why tí wọ́n fi pé bàbá lórí ọ̀rọ̀ kú ọmọ ẹ̀ pé kán interrogate bàbá lórí ọ̀rọ̀ kú tó jẹ́ ọ̀rọ̀ petition náà pé bàbá fún?
Ẹ ṣe àná tún wá arrest wọn, kì í ti yé pé ẹ̀kan tí ẹ invite.
Ẹ ṣe investigation òkú tó kú yẹn lẹ
He was stylishly arrested. Yeah, stylishly.
Thank you.
Petition. Ẹ hold on.
Thank you.
Ẹ hold on. Èèyàn kan wá kọ petition. Ẹ wá arrest ẹ, interrogate ẹ lórí ikú ọmọ ẹ kẹ́ pé torí ẹ lẹ ṣe pé o, nítorí petition lẹ ṣe pé. All right.
Ẹ bá a láti.
So
Níbi tẹ́sí máa mọ̀ pé wọ́n ti sọ kọ́kọ́ fún bàbá. When bàbá came, bàbá gave a brief statement. Wọ́n dẹ̀ sọ, wọ́n ní nǹkan tèmi píkì náà tí bàbá sọ. Bàbá ní kẹ́ni kọ́kọ́ má pe àwọn pé you understand. So wọ́n ti sọ wọn kọ́kọ́ fún bàbá yẹn. They already say something tó yẹ kó ti rí bí bàbá bá di ẹkùn ọ̀yàn lọ́wọ́ mú ni. They did something.
Ó hit wọn.
Wọ́n ti sọ kọ́kọ́ tó jẹ́ pé bàbá ò ní lè free bí ti tẹ́lẹ̀tẹ́lẹ̀ mọ́. There are something they did.
Thank you.
Tí bàbá ò bá gbogbo ọ̀rọ̀ ẹ̀ rí o, bàbá máa fi limit gbogbo wọn ṣe ń jáde yẹn, ẹ̀yẹn máa wòran. Bàbá máa limit gbogbo.
Sherry, that is why Baba needs
Wọ́n ti limit ẹ̀ náà.
Really, Sherry, nǹkan tí bàbá ṣe need wa nìyẹn. When we are talking about public, that's the power of social media. Àwọn la ní láti máa
Bàbá ní tiwa, bàbá ò gbọ́ ọ̀rọ̀ sí wa lẹ́nu náà.
Bàbá ń gbọ́, my sister, Sherry, omi ló pọ̀ jọ kà lọ. My sister, omi ló pọ̀ jọ.
Wọ́n sọ lórí láìsí láàárọ̀ tí bàbá ní pé kí bàbá ṣe báyìí pé àwọn nǹkan míì wà tí bàbá máa ń reject.
Gbogbo ẹ̀kọ́ ni bàbá máa gbà wọlé kó fi bàbá
Gbogbo ẹ̀kọ́ ni bàbá máa gbà wọlé jẹ́. Gbogbo nǹkan tẹ́ bá gbọ́ lórí social media kọ́ lẹ máa follow. Kí ni ẹni yẹn lòun lọ bá bàbá sọ tí bàbá reject? Tí ó gbogbo èèyàn, gbogbo every Dick and Harry ni wọ́n máa dá lóhùn ní? No.
Èyí tó ṣe fún bàbá yìí, wọ́n ràn bàbá lọ́wọ́ ni. Wọ́n sọ pé wọ́n ti arrest bàbá. Ibì kan nǹkan kan máa gbé dàrú kó tó tò. Èyí tó lọ ní wọ́n ti detain bàbá yẹn. Òun lọ̀pọ̀lọpọ̀ fi gbọ́ lórí kinní. Ah, pé ẹni tó na ọmọ wọn ṣe máa detain ẹ̀. So ẹni tí ò dá sí tẹ́lẹ̀ ti dá sí. Wọ́n wà lérò pé wọ́n ṣe Wọ́n máa ṣẹ́ra wọn gbẹ̀yìn lẹ́sìn bàbá sílẹ̀.
Ẹ ṣe.
Bàbá ò ṣerú ẹ̀rí, àwọn ò lè gbàdúrà ká ṣerú ẹ̀.
Wasn't talking. Baba wasn't talking.
Kí bàbá sọ̀rọ̀ wọn máa wo bàbá tí ní ó lékún tì.
Sherry, my Sherry, Baba Baba will still talk. Sherry, Baba will still talk. Tí ó bá jẹ́ pé mi wà lára legal team, I'm not a lawyer. I'm just saying. Tí ìbá jẹ́ ẹni tó lè advise Baba, what I would say is Baba should still come out. But Sherry, part tó ní kí Baba má mention, ó ní kí Baba má mention. Baba, there was a time I said it. A lady came up and said, "No, I don't like that narrative. You want the other group to be thinking Baba is not saying that." I said, anytime Baba wants to talk, let the lawyer be beside him so that àwọn go ma understand pé this man is saying what is backed by the law. And in everything Baba has said, kò síbi tí ó ti bú, okay, it was me, most of the time, táwọn people bá fẹ́ ṣe any hidden thing, they do it in the middle of the night. I think I was on which platform? Then the platform, I think Rich Grace or Noble Zara. Then the finish. Then it just took me to this lady.
Sita or what's her name, that tí wọ́n ń gbé nudity yẹn jáde yẹn. Ẹ ṣe, ah no, ẹ wọ́n sọ yẹn torí anyway ẹ ti mẹ́yìn sí mò ń so mo ní láti record ẹ because Mama Sita, ẹ ṣe sà, ẹ ṣe ṣe rí. They were saying something that day pé oh, wọn ò rí nǹkan kan fi mú Veron. Gbogbo fídíò tí àwọn pile up láti fi mú Veron, àwọn ò rí kankan, but wọ́n ní láti hold the Veron torí àrífà ipe torí tó ń bá ní kí Veron máa lọ. Yes, I think I screen recorded that day, máa wà lórí fóònù mi, ipe tó bá ní kí Veron máa lọ, wọ́n máa fojú sáwọn lára ipe kí ló dé tó sì fàrífà sílẹ̀. That should be weeks ago, about 2 weeks ago, tí wọ́n sọ irú nǹkan báyìí. So ẹ wá wo nǹkan tí wọ́n fẹ́ ṣe fún bàbá ń sìn náà pé ok, fídíò yẹ àti fún ní fídíò yìí, a sọ wípé ó sọ kínní yìí lọ́dọ̀ Bukky Jesse. Bukky Jesse is a blogger. She can invite anybody. Like Daddy Freeze is a blogger. Daddy Freeze can invite anybody. You get what I'm saying? So why are you using what Bukky Jesse says on our platform to arrest me? No, wọn sọ fídíò táwọn send yẹn oyè yìí, wọ́n kàn sọ pé ẹ bàbá lọ sí orí platform Bukky Jesse, bàbá lọ sọ̀rọ̀. Ẹ ṣé wọn ò gbọ́ ńgbà tí bàbá ń sọ̀rọ̀ ńbẹ̀ ni? And gbogbo wa tí Bukky Jesse bá ti wà online, most especially when baba is there, we go there. And I have not seen, or bóyá mo dẹ̀ wrong ni, I have not seen anywhere tí bàbá ti say a derogatory word against this man. So if Baba even mention your name and he says Elegushi, which that is your name, your name is written in his son's petition. So what do you expect him to? And the boy died 3 months after the petition was written. So kí lè fẹ́ kí bàbá yìí sọ tó bá sọ wípé, "Ah, ọmọ mi kọ petition, orúkọ ọba Ẹlẹ́gùṣí wà ńbẹ̀, ó dẹ̀ kú ní 3 months after. Àwọn tí wọ́n lọ na ọmọ mi, ẹ bá wọn wá wọn jáde"? Ìyẹn ò pọ̀ jù o. Even in law, ìyẹn ò pọ̀ jù. He is only quoting a petition that is on ground. So gbogbo cunningly arresting ọba yìí, wọ́n ní plan tí wọ́n lọ and arresting baba, wọ́n ní plan tí wọ́n lọ. That is where we don't have to keep quiet. We have to push it out wípé Ẹlẹ́gùṣí arrest bàbá Mohbad tọmọ ẹ̀ kú ni o. Wọ́n arrest ẹ̀ ni because tẹ bá wo tension that day, I think the whole of the country were like, "Ah, no, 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 kí ló fẹ́ ṣẹlẹ̀? Ṣé wọ́n fẹ́ mú bàbá yìí ni?" We were all waiting. People were really waiting. Even woman kan sọ lórí Mommy Rich Grace when we were praying, ó ní ẹnìkan pè wọ́n from Nigeria.
Boy storm police station.
Court, thank you, sir. Court nígbà táwọn arífà. Ó ní èèyàn, ó ní a prominent person.
Bàbá náà nìyẹn. Báwo ló lè ṣe wá
Are you serious?
Yes.
Can you imagine?
I said it and I
Woman yẹn ní a prominent person ó pè òun ní láti Nàìjíríà pé ká ní wọ́n detain bàbá tó ń bá fi bàbá lẹ́ẹ̀jọ́ ẹ̀ ní pé táwọn èèyàn bá jáde síta to protest, ipò nǹkan máa gbé placard tẹ̀lé wọn. And somebody was saying ni pé, ah, kọ́jọ́ kọ́ tiẹ̀ má kọ́ má dúró dìgbà tá a bá protest, àwọn prominent person yẹn kọ́ back wa up ń sìn, because that is what we need. Wọ́n try láti box bàbá yìí into a corner ni. Ọgbọ́n ó ní tactics tí wọ́n fẹ́ play by saying arrest, by asking somebody to bail him. Bail him for what? Ṣé bẹ́ẹ̀ ẹ ask you called him for interrogation, for questioning ni? Ṣé tí wọ́n found ẹ̀ guilty ni?
Owó tán fún bàbá níbi tán ti ń jáde, ó pẹ̀lú ohun tó ń ta wọ́n lára, gift tán fún bàbá. So bàbá máa
Mr. Lati, ẹ jọ̀ọ́, ẹ block, check my secret video yìí. The person has been annoying since.
Legal team ló máa advice bàbá pé nǹkan báyìí lè máa sọ, nǹkan báyìí ẹ má sọ. But ẹ wá síbẹ̀, ẹni bá fẹ́ fún wọn ní nǹkan tó ń ta wọ́n lára yẹn, kọ́ máa fojú rí, kọ́ máa fún wọn ohun tó ń ṣe wọ́n nìyẹn. Ẹ ṣé.
And I know that is why people are saying pé àwọn fẹ́ update. Tẹ bá ti ṣe nǹkan, à sọ pé nǹkan tẹ fẹ́ ṣe lọ́la, oh, a fẹ́ petition ọba lọ́la. Don't say it to us. Tẹ bá petition ọba lẹ́nìí, tó bá di ọ̀la, ẹ sọ fún wa pé a ti petition ọba lánàá. Ẹ jẹ́ kí public mọ̀. This social media will help this case and it's still helping this case. We need it. We don't have to keep quiet. Baba don't have.
To keep quiet. Nǹkan tó fẹ́ try láti achieve nìyẹn pé ẹ táwọn bá ti sọ fún bàbá yẹn kó má sọ anything mọ́, ẹ̀rù máa bà láti jáde, kò ní lè sọ̀rọ̀.
Alright, ẹ jẹ́ agbọ́tẹnu Àpèkẹ́. Àpèkẹ́.
Yes, sir.
Sir, Uncle Lateef náà ni, gbogbo nǹkan tó sọ yìí náà ni mo ti fẹ́ sọ látẹ̀kọ́ jàre sir. A ní nǹkan tó mo tún fẹ́ béèrè, uncle, ni pé, ok, Young Daddy láwọn máa jáde, mo ò máa time tó máa jáde lálẹ́. Èmi ìbá ní pé kí ẹ̀yin tẹ́ jẹ́ olórí, ẹ̀yin tẹ́ wà, tẹ́ jẹ́ frontliners báyìí. Wọ́n àtẹ̀ ti ní kí ló ń pè WhatsApp sir. Kẹ́yìn náà máa ṣe meeting papọ̀, kẹ́ má tiẹ̀ jẹ́ káwa báyìí tiẹ̀ dá sí. You understand, sir? Mo ti kúrò lórí platform lẹ́ẹ̀kan náà, mi mọ̀ bí ẹ ti discuss the same thing kí n tó ṣe join sí. So mo fẹ́ ní bóyá kí ẹ̀yin náà, Young Daddy, talk, gbogbo ẹ̀yin tẹ́ ṣáà jẹ́ speakers, ẹ̀yẹ́ kí n ló wà tẹ́lẹ̀ mi, sorry sir. Tẹ́ jẹ́ speakers sir, kẹ́ ẹ máa ṣe bí ti tàwọn tá apá kejì lọ́hùn yẹn, because àwọn yẹn ò kí ń gbé gbogbo ọ̀rọ̀ wọn wá sórí platform sir. Àbí kí lẹ ní mo wí?
Now you are making sense.
Fake niggas ní ẹ̀ lè dàbí wa láyé.
Jókòó papọ̀, kẹ ní bóyá FaceTime ní àbí kẹ ṣe.
Ṣáà nífẹ̀ẹ́ ara wa tó, ṣáà nífẹ̀ẹ́ ara wa tó stage yẹn ni.
Òun náà ni mo fẹ́ sọ pé àwọn òsì kan wà, wọ́n á sọ fún yín pé mi kì í débi ibi. Mo ti wà lórí.
Kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀ sà, because ẹ bá wo gbogbo time tí ẹ bá wo gbogbo time tí Timothy yẹn, àwọn ìyá ẹ, kí ló ń pè é, àwọn woman kan báyìí tó wà lamẹ́ríkà ń gbà yẹn pẹ̀lú ẹ ṣe gan kú mi. Ṣé mo everybody máa ọ agbọ́ra wa yé ń gbà yẹn, èmi kàn jẹ́ commenter tèmi ní lórí Facebook then, ṣe understand? So mo dẹ̀ rí bó ṣe máa ń ṣe wo kí ẹ tí gbogbo máa pariwo torí Yomi bá ti jáde báyìí, everybody, gbogbo yín máa ń jáde tí wọ́n ni. So nígbà tó dẹ̀ ti sí anybody, nígbà tó dẹ̀ ti sí anybody bíi Oríyọmí ń sìn sá.
Irú bẹ́ẹ̀ yẹn náà mo fẹ́ try láti create tó yẹ pé wọn ò gbọ́ tuntun wa.
Ó ga ọ.
Ṣé ẹ ṣì lè create ẹ? Everybody ò ní ìdásí wà níbẹ̀.
Ṣé àṣà tí wàá kọ́ nìyẹn báyìí?
Ṣóyè ìyẹn ni Kì í ṣe gbogbo èèyàn ni kó wà ń bẹ̀. Ẹ̀yin fíìl tó bá lè wà ń bẹ̀, ẹ wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹni tí ò bá fẹ́ wà ń bẹ̀, ẹ fi sílẹ̀. Ẹ wà ń bẹ̀, kẹ̀dẹ̀ máa fàdúrà rọra yín lọ́wọ́.
Because mo ti rí sí pé ẹ̀yin, York Daddy, Andy, Gurexi, Bukky Jesse, Ish Talk, Tatun ni mo tún lè sọ bẹ́ẹ̀. Ẹ understand? Ẹ̀yin yẹn, ẹ sì gbọ́ra yín yé sà.
Àti Lagata.
I understand. Hey, Lagata, of course, it changed back to Lagata now. It was once Brekete Gaza. So, tó bá yẹ pé gbogbo yín yẹn kẹ́ lè jókòó kẹ́ wá anoint one person láàrin yín tó máa máa mú information yẹn wá sí fún public.
Ẹ tó bá bí èmi léèrè wípé tí bá jẹ́ mi ni pé báwo ni mo ṣe máa ṣe, òun ni mo ti ń sọ láti ilẹ̀, Bukky Jesse ni máa fà sílẹ̀.
Bọ̀ ìgbà tí BJ ò wá sí ní Nàìjíríà, ẹ̀yin náà mo mọ̀ pé Island lẹ́wà.
No, because bí òye sí ní Nàìjíríà yẹn, mo tún gbé fún bó ṣe ń mú àwọn information tó ń gbé síta. Ní wà Nàìjíríà ni.
Okay, sir.
Nàìjíríà kò lè ṣe jù yẹn lọ.
Bẹ́ẹ̀ni
Bẹ́ẹ̀ni, pẹ̀lú owó tọmọ yẹn ná.
Àbúkì ń try, ọmọ ni o.
Ah, seriously o.
Ọmọ ni.
Àwọn tó máa fẹ́ kọ́ọ̀tù yín gbé lọ fún
Nǹkan ò dẹ̀ ní ṣe lágbára Ọlọ́run. Nǹkan kí nǹkan tó wá máa ṣe àìsí ayọ̀ ní lágbára Elédùmarè. Orí ẹ̀ ò ní gbà.
Kò easy láti gbójú jáde bẹ́ẹ̀ yẹn kó dẹ̀ máa jà dáadáa bẹ́ẹ̀ yẹn, ọmọ ni.
Ọlọ́run, Ọlọ́run, ah ah, Ọlọ́run.
Ẹ ṣe mọ̀ pé wọ́n fẹ́ ní ẹ ọmọ ẹ̀ ṣe la ṣọ́ọ̀ṣì wọn ẹ̀mí mi dùn lọ́rọ̀ tó dùn fẹ́ gbẹ ẹ kórè burúkú lọ.
Ah, ah.
Ìran ọmọdé
Èmi ò tiẹ̀ rírí eléyìí rí ta fi ń dẹ́rù bọ̀ lọ́rọ̀ Ọlọ́run.
Gbogbo wa ṣọ́ọ̀ṣì wọn dáhùn.
Ọlọ́run.
Ẹni sọ̀rọ̀ yìí
Because kí September tó dé sá o, ó yẹ kí kinní yẹn lè ṣẹlẹ̀. Ẹ understand sir, kẹ́ ẹ múra yín papọ̀ lóṣooṣù ọwọ̀, kẹ́ ẹ gbọ́ra yín yé. Ṣe understand sir? Ọlọ́run ti fi yín ṣe olórí ìnà. Mo ti mọ̀ yín ti pẹ́ náà, kò ń ṣèṣin ọ̀nkú. Àtòrí Facebook ni mo ti máa ń tẹ̀lé yín. Ṣe understand sir?
Pẹ̀lú ìyá wọn.
So, so kò ń ṣèṣin sir. So Ọlọ́run ti fi yín ṣe olórí, kò ń ṣe pé bí à ń torí pé a fẹ́ fi yín sínú náà or whatever. But we know your antecedents. I understand. Like cheating just much as Bukky Jesse too. Like ẹ wà bendable. I understand. Tẹ bá ti dúró sórí òtítọ́, orí ẹ̀ náà lẹ wà nìyẹn. That is it. Nǹkan tí mo dẹ̀ ṣe like Bukky Jesse nìyẹn. Pẹ̀lú gbogbo wọn yẹn ṣe ta everything fún Lizzy, she came out and still supported Lizzy.
Support Lizzy now.
Yes, now against injustice. She just doesn't like injustice.
Tó máa tó tọ́.
You know.
Ẹ tún wá gbọ́ nǹkan tí BJ sọ lẹ́jọ́ mẹ́ta yìí. Bí ẹ wo àwọn ṣòwò yẹn, ó sọ pé gbogbo ẹni tó ń bá ti step on toes lórí ọ̀rọ̀ justice for Mohbad ló lẹ jọ nítorí Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Ọ̀tá ara wa o.
Bẹ́ẹ̀ni, ó ló tún lè dọ̀la báyìí kó ṣẹlẹ̀ sí ẹ̀yìn náà. Tóun dẹ̀ tún máa jáde fún yín, tóun tún máa support yín.
Exactly, she come out and apologize. I mean, I don't know whether people need it from her.
You know?
That is exactly the truth. That is the truth. Because
She's someone like me, really, because I'm like that. And that's why, when she said something, she said, I'm a very shy person, outside the justice scene, and I'm a very shy person. I'm equally like that because she was born in June, me too.
Ilé ìkónú kò tí ì yẹ yín pé Bukky ń dọ́gbọ́n bẹ̀bẹ̀ díẹ̀díẹ̀ ni àwọn òde
You can see my right? That's
ọkàn sọ̀rọ̀ dáradára látẹ̀kọ́.
We are crazy, but we are very loyal.
What about Aries?
You know?
Ẹ fi rí sílẹ̀.
Ah, mi ò tí ka
Leaders Aries are leaders.
president Àwọn lions ni mo nílé, àwọn ọmọ mi ní Leo.
Aries are leaders. Oh, Mr. Lati, Aries ni.
Aries ni.
Really?
No, mo máa
Láti lọ́kọ̀ tó ń pè dẹ̀.
You are leaders.
Láti àwa Leo, we are the leaders.
Ẹ̀yin Leo leaders ní ẹ̀dẹ̀ kì í gbà ọmọ mi nìyẹn.
Others follow.
Àwọn Leos are fear.
Ọgbọ́n ni ọgbọ́n ni wọ́n fi ń bá wọn lò.
Ẹ tó ti lọ, ẹ sọ̀rọ̀ mi. Bílẹ̀dì ti padà síta.
Ah! Ọlọ́run ọba o, ẹni tó máa mú Leo mọ́lẹ̀.
No, hold on.
Then Mr. Lati, ẹ̀yin Aries ẹ̀ mọ èèyàn kó jọ.
Okay.
You are leaders.
Bàbá láti ẹjọ́
Okay.
Wọ́n máa ń péyàn mọ́ra.
Okay. Àwa máa ń try ẹ̀ ṣùgbọ́n a kì í succeed because inú máa ń
Bẹ́ẹ̀ ni àwa Germany àláìpẹ́.
A máa ń like ẹ̀, but at the same time, we always like
Ọ̀gá lẹ́sìn wa.
Exactly. So torí ẹ̀ mo ṣe máa wà so private. It's my first time ever lórí TikTok because of Mohbad ẹni. Ah, no. Ẹ̀rí mo ṣe ra ṣe private account. I only did it just because of Mohbad. You understand? So after Mohbad, I might leave it, but at the end of the day, because gbogbo wa ìbáyà ti di family.
Apẹtẹ, Mo bá yín dúpẹ́ pé irú wa ilẹ̀ follow.
Sir? Ah, ọkùnrin ò lè follow àwọn ènìyàn.
Ẹ follow
Ṣé ló kémi rí wọn kí wọ́n sọ́dọ̀ yìí ni? Tí wọ́n sọ́dọ̀ yìí dájú. Arífà ni mo kọ́kọ́ ń tẹ̀lé tẹ̀lé àti Westo. Ṣe understand? Ìgbà tí kọ́kọ́ bẹ̀rẹ̀ yẹn gangan gangan, orí Facebook mo ti bẹ̀rẹ̀ lọ́dọ̀ Yèyé Kúdí.
Wọ́n ti wà lẹ́wọ̀n lọ́gbẹ́ wà fún.
Lọ́dọ̀ Yèyé Kúdí ṣe màmá àwọn òpókè. Yèyé Kúdí gan fúnra wọn ò ní info now. Àwọn people yìí náà ló ń fún wọn. Ṣe understand nǹkan tó wá tì mí wá sórí TikTok
Ẹbí kò ní fún àwọn tó fún wa náà ní ẹbí kò ní.
Èyà.
Mo love Yèyé Kúdí gan, ṣùgbọ́n mo just something to move me step back a little bit. There's so much love. Wọ́n ní ìgbà tí ọ̀rọ̀
Ọ̀rọ̀ spending nǹkan tó ṣẹlẹ̀ sí mi náà nìyẹn.
Àwọn ọ̀rọ̀ kan tí wọ́n sọ ń bẹ̀ yẹn ló mi ò dùn sí yẹn.
Èmi náà mo ní account, mo ní.
Ẹ jọ, kí ló móhùn wọn lọ? Ẹ kúrò lẹ́jàre gbogbo ilé. Really? Candy Berry.
Ó yẹ kó sì lọ, ẹ kó sì dà sọ, ẹ kó fò dà sọ́hùn jàre, get out. Tí yóò bẹ́ pápí wà ń ta.
Kán kó fò dànù, kán kó rí bú lọ. Cardi Berry, ibo ló ti ń bọ̀? Ó yẹ ṣàǹdù, kí ló ṣẹlẹ̀ ń bẹ́ẹ̀?
Ọba ibo ló ti ń bọ̀? Ọba ibo ló ti ń bọ̀? Ta ló rẹ́kọ̀? Láìdé, network ò darí. Wọ́n ló kó fáírọ́ọ̀sì wá nílé ní ìsìn, ó network ò darí. Ah. Ṣé wàá fi lẹ́sìn tó ń gbé papọ̀ ni?
Àlàyé má bù mí o. Ẹ yá máa bọ̀ lókè, jẹ́ ń bọ́lẹ̀.
Ta ló ti ń bọ̀?
Ó lóun bọ̀ látòrí X, kó máa bọ̀ lókè.
Wọ́n yóò máa bọ̀ lókè.
Ẹ wọ́n tún ń ṣe live ní X ni. Kí ló ń ṣe ń bẹ̀?
What Lady Harris has subjected herself to. Beef, beef. Exactly. Yes, you understand?
Bọ̀bọ́ yìí máa ń rojọ́ bọ̀ ṣàwúrí ní Chessman yìí o.
Like, everything that comes from you is not needed. We don't trust you. Okay, it's not by force.
Like this slug and this kind of things. So, like, again, and it's not good for a case like this. It's not really good for a case like this. Even that's why I had to block Lady Harris. When I block her, right?
Ah, ọ̀rẹ́ pípẹ́.
I understand that she has something to offer, but she doesn't know how to mingle with people, and it's causing unnecessary hate.
Wait.
Okay, and she has 1 month suspension. Maybe after 1 month, I'm going to block her if she's still around. But I don't care.
Papa, wait, wait.
I know why. I don't care.
Papa, Papa, wait.
She has to calm down. It's not good.
Papa, Listen.
Go on.
Whichever way, whichever way. If I've got information,
Papa yẹn ló fún anything ní suspension.
Ọlọ́run, as a lecturer, student lérí.
Because of death of
As a scientist now.
Listen, I'm not gonna come forward, am I? So whichever way, if your daddy has got beef against African TV or Lady Aries, that's a different thing. Don't bring out the platform. This is you actually wait, Actually discouraging people from coming forward.
There's one thing, there's one thing I think. Can you fix your phone so that you, I mean, it will not be like I'm talking over you, so that it will be balanced. Is this the highest volume your phone can produce? Can your phone be better than this? Anyway,
Better now? Is it better now?
I will let me just manage it. The thing that I see, right? If you have joined, let me say this course since September and have been active, you might have joined but not been active. If you have been active and you know when all of them started, you will understand that some of them have this kind of mindset that everything is gone. They just catch cruise with whatever that is left. I know how serious York used to be and how mean York used to be. It's just that from nowhere, I don't know what made him change. And I know the day that York was crying. I mean, for this particular case, he got serious to the extent that he advised for so many things. And before somebody will speak out from that point of view and nothing is done, believe me, from that day henceforward, okay? As in, I have seen the different mood of them and I've seen what they've become. And I understand why they switch into that mood. The family. Okay? The family. And a lot that is not going. They have seen that you can't beat them, join them. That's why at most, if you ask them some really salient question, they will run away from you because they understand the truth.
Ṣọ́bí mi ṣe wà ń bẹ̀.
That is ongoing within the circle of the family that nobody wants to reveal to the public and which is not okay.
Cindy ṣẹlẹ̀ wá gbé kúrò wá sókè.
You understand? If they are really free, there are some questions you ask them, they'll be free to go around it. In fact, they even want to call you behind and explain the things to you. They have called many people behind, but they have not really explained something substantial. That's why people are still dragging them and calling them out. Nobody wants to do this. Nobody wants to do this. Be shouting on the family.
So what it is here with York here? Is it better now? Can you hear me clear? Is it better now?
I'm just managing it. I'm managing it.
Sorry, what's going on? I've got iPhone 15. Okay, is it better now?
Àwèrè ká lọ kó láti 15.
Wait, let me see. I've increased my volume to the maximum. It's just speak. It's better.
Can you hear me, Paparano?
Speak, we can hear you.
Okay, listen. Yeah, on York here, I actually fucked it. He ran away. But listen, I beg you, bring it on, bring him to your platform. I'm gonna fuck him up.
York will not see. York will not do that with you. York will not do that with you. York is somebody that no. See, York is not an extremist. York is somebody. Okay, York has understanding, but again, egos is what is causing issues here. You understand? I've engaged York on so many, like when York is no longer correct, he knows what to do. He excuses himself. He's somebody that has logic. But there's also ego right now, whereby crowds and all of this, they don't want to, I mean, disappoint their crowds. People believe in them and all of these kind of things, which I understand. But I mean, the guys, I mean, I've seen all of them, most of them. I know the one that I will tell you that this one will not listen, doesn't have the logic. Those also have the logic, engage them with that logic, they will understand.
But York ran
The ego, where the ego thing is, is that they are fighting for supremacy. Sure you understand? Like if you bring York right now and I'm talking to York, me and York, I mean, me all of them will seem right because I know what they are. I give it to them. Yeah, I'm not dragging anything with them. That's why I don't want to drag anything with nobody. Because now when you start dragging things with them, even when they are wrong, they want to defend themselves.
But when you don't drag things with them, when they are wrong, they will accept it. And you guys will move on. That's the difference.
But York was a coward. He ran away. He ran away.
Ah, let us lie.
He ran away. He ran away. He ran away. I'm gonna put him on the spot.
I mean, too, like I know when I left, when I was leaving the internet, then I know that because I know I'll be coming live right now and I'll be going.
Orí ẹ̀sìn mo ti ń bọ̀ o. Kí ló ń ṣẹlẹ̀ ń bẹ̀ tó wá débẹ̀?
Àwọn wèrè ọ̀sìn wọn, I mean the minimum people.
Àwọn olówó àǹbẹ̀ Ọláìdé.
Tó bá rí bí Ọláìdé lọ òun ni ó tó bá rí bí ó yá.
Truth openly. How can you? It's so shameful. NMS came out to say no specimen was sent to the US. Are we surprised? No. We knew they didn't take any specimen to America. And I said this in one of my live shows on TikTok, not live shows. When I went on one of the panel as a panelist, I said it is even good that they said they carry and go America. Now they don't bring America name into it. It's even good that they took it to America. So we have two countries that will love us. So let NMS come and clear their name. And let's hear the response from Lagos State government. This is NMS Pennsylvania, US. Oh yeah. They said they didn't get your result. They didn't get any specimen from you, Lagos State. Where did you take it to?
Mo ṣáà fẹ́ máa fo ọwọ́ yín fa ohun tọ́wọ́ yín ò tó.
Really?
Kódà wọ́n sì wà ń bẹ̀ gan.
Mama Mohbad's video, he said the autopsy result was out. And I think Iyabo also said something like that. So the autopsy result has been out since September. Not too long after they exhumed Mohbad's body. So they kept this autopsy result. What did they see the result that they could not release? Is it the stab wounds? Because obviously Mohbad was stabbed, not in one place. Tenny Omologo showed it in a live stream that you could see some gauze by the side under the white cloth, like a plaster gauze, clearly evidence that this guy was stabbed. Also by the neck, in one of the videos, you could see drop dripping from Mohbad's neck. Is it that the autopsy result was? Why did they have to wait till May to present something else, telling us that the wounds are superficial? How superficial could it be? And this person was bleeding profusely. There's no correlation. It's heartbreaking, honestly. We could say from now till tomorrow, we need to face the institutions that are letting us down. Nigerians are not dumb. This is 2024. Investigations are being done with high tech, high technology. You can't put a ruse over people's face.
Crunch ẹlẹ́kẹ̀ẹ́ pọ́pọ́ọ̀fù ló ń sọ̀rọ̀.
100-year bones. You can know the cause of death from bones.
Wèrè kan ló tún jájà yìí o.
Technology has gone far.
Crunch ọ̀rẹ́ mi ẹlẹ́kẹ̀ẹ́ pọ́pọ́ọ̀fù ni.
Ẹni tí ò gbádùn ṣé wà ń bẹ̀? Àwọn hospital tó gbé lọ wọn ṣe sọ pé wọ́n stab ẹ̀. Àlọ́dẹ̀ ni wọ́n máa sọ̀rọ̀ láti ìfòrọ̀ yín.
Cause of death. You can still get authenticated toxicology results from the same body. What is wrong with us as Nigerians? Sometimes it's almost shameful identifying that you are from this country, to be honest. I don't understand. And we are so religious. Any sport we don't carry religion for head. But we are one of the most wicked people on the surface of the earth. Come on, investigating the homicide case that is clear. Mohbad was not killed on the road. He didn't die in the street. He was killed in his house. Easy investigation. He was killed in his house. He was not alone when he gave up the ghost. People were there. People were there.
Ẹ máa pariwo kú ni, ẹ máa pariwo kú ni, ẹ̀yin olórí ibú.
Those shouting for justice, they shifted their gaze. When I mean they, I'm talking about the Lagos State government and the Lagos State Police. They shifted their gaze to the only man standing, asking, "Who killed my son?" They shifted their gaze to the only man asking, "I want to know if Liam is indeed Aloba." Is it too much? Is it too much?